Ọlọ́pàá fi tipátipá jábàálẹ̀ ọmọdébìnrin ẹni ọdún 17 nínú àgọ́ ọlọ́pàá nílùú Èkó. Àṣé ẹni a gbójú okùn lé ò ju ẹni àgbà. Ó ṣe wá jájá tá a fi sọ́lé ní tún ń buni jẹ. Ọ̀kan nínú àwọn ẹ̀ṣọ́ aláàbò nílẹ̀ yìí ló fi tipátìkúùkù jábàálẹ̀ ọmọdébìnrin ẹni ọdún 17 nínú àgọ́ ọlọ́pàá Ògùdù ní Ọjọ́ta nípínlẹ̀ Èkó. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé lásìkò tí ọmọdébìnrin ọ̀hún gbìyànjú láti ṣàwárí ẹ̀rọ ìléwọ́ rẹ̀ tí àwọn afurasí olè kan jí gbé. Ọlọ́pàá yìí yọ̀ǹda láti ran ọmọdébìnrin yìí lọ́wọ́ láti ṣàwárí ẹ̀rọ ìléwọ́ rẹ̀. Àṣé àlùwàlá olóńgbò ọgbọ́n àti kẹrànjẹ ni. Níṣe ni ọlọ́pàá yìí tan ọmọdébìnrin ọ̀hún wá sí àgọ́ ọlọ́pàá tí ó sì parọ́ pé àwọn ti rí ẹ̀rọ ìléwọ́ rẹ̀ gbà padà. Ó fi kún un pé ọwọ́ ti tẹ olè náà láì mọ̀ wípé níṣe ni ọlọ́pàá ọ̀hún fẹ́ẹ́ fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí lu mílíkì ọmọdébìnrin ọ̀hún. Ní kété tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ní mọ̀jàlá ti rò fún àwọn àjọ tó ń rí sí ẹ̀sùn ìfìyàjẹni àti ìfipábánilòpọ̀ DSVA nípìnlẹ̀ Èkó, tí àáyá wọn sì bẹ́ sílẹ̀ bẹ́ sáré láti fimú ọ̀daràn náà dánrin. Wọ́n ṣe ìlérí láti rí i dájú wípé ọlọ́pàá kò lọ láì jìyà. Abẹnugan fún àjọ DSVA, Ìyáàfin Jọkẹ́ Ládélẹ́kàn Ògínní náà na ọ̀rọ̀ ọ̀hún níbẹ̀ẹ́ lórí ìtàkùn abẹ́yẹfò rẹ̀ lórí ẹ̀sùn tí a fi kan ọlọ́pàá ọ̀hún tó fi tipátipá jábàálẹ̀ ọmọdébìnrin ẹni ọdún 17. Ó tẹ̀síwájú pé ní kété tí àwọn gbọ́ ni àwọn ti gbé ìgbésẹ̀ tó tọ́ tó sì yẹ lórí ìṣẹ̀lẹ̀ náà nípa pípèsè ìtọ́jú tó yẹ fọ́mọdébìnrin ọ̀hún. Ó fi kún un wípé ìwádìí tó lóòrìn ń lọ lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ náà, ó sì fi dá àwọn aráàlú lójú wípé ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jìyà. Baálé ilé pa ọmọ bíbí inú rẹ̀ pẹ̀lú ṣọ́bìrì nípìnlẹ̀ Èkó. Àáyá àwọn ọlọ́pàá ti bẹ́ sílẹ̀ bẹ́ sáré lórí ìwádìí ikú mọ̀jẹ̀sínkùnrin kan ẹni ọdún 19 nílùú Èkó, ẹni tí bàbá rẹ̀ nà títí tó fi jáde láyé. Abẹnugan fún àwọn ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó Benjamin Hundeyin fi ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó àwọn oníròyìn létí lọ́jọ́bọ́ tosidee ọjọ́ 18 oṣù kejì ọdún 2024 tí a wà yìí. Ó sọ bí iléeṣẹ́ agbófinró tí Alágbàdo ṣe gba ìpè pàjáwìrì lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ní ọjọ́ Ìṣẹ́gun túṣídéé ní déédé agogo 12 ọ̀sán. Ó ṣàlàyé bí Olùmídé tí í ṣe bàbá Adéyẹmi ti fi ṣọ́bìrì dárà sí ọmọ náà lára lórí ẹ̀sùn tí a kò lè sọ ní pàtó. Ó na ọmọ náà tí gbogbo ara rẹ̀ ya yálàyàlà. Nígbà tọ́rọ̀ fẹ́ẹ́ yíwọ́ ni wọ́n sáré gbé e lọ sí iléewòsàn tìjọba ní Ìkẹjà nílùú Èkó. Ìrora yìí pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ẹ́ tí ọmọ náà padà jáde láyé. Olùmídé tí í ṣe bàbá ọmọ ti wà ní àhámọ́ ọlọ́pàá báyìí tí ìwádìí sì ń lọ lọ́wọ́. Ìjọba àpapọ̀ ti fagi lé ìgbaniwọlé àwọn akẹ́kọ̀ọ́ tó bá dín ní ọmọ ọdún 18 sí iléèwé gíga. Fífi ààyè gba àwọn ọmọ kògbókògbó tí kò tí ì pé ọdún 18 sí iléèwé gíga lórílẹ̀‐èdè yìí ń kó bá ètò ẹ̀kọ́. Èyí ló fà á tí ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè yìí fi fohùn lédè lọ́jọ́bọ́ tosidee ọjọ́ 18 oṣù kejì ọdún 2024 tí a wà yìí wípé ó tó gẹ́ẹ́, alùbàtà kan kì í dárin o. Ó wáá pe àwọn àjọ JAMB láti gba àwọn akẹ́kọ̀ọ́ tó bá ti pé ọmọ ọdún 18 nìkan láàyè láti wọ iléèwé gíga. Wọ́n sì kìlọ̀ fún gbogbo olùdarí ilé ẹ̀kọ́ gíga pátá láti kíyèsí ọjọ́ orí àwọn akẹ́kọ̀ọ́ tó fẹ́ẹ́ wọlé fún ẹ̀kọ́ ní iléèwé gíga kí wọ́n tóó gbà wọ́n wọlé. Ó ṣe àfikún wípé gbígba àwọn ọmọdé wọ̀nyí wọlé sílé ẹ̀kọ́ gíga ń kó bá iléèwé, bẹ́ẹ̀ pẹ̀lú ló ń ba ètò ẹ̀kọ́ jẹ́. Wọ́n sọ eléyìí gẹ́gẹ́ bí òfin àti ìlànà àgbéyẹ̀wò fún àwọn tó fẹ́ẹ́ wọlé ẹ̀kọ́ gíga fún sáà ẹ̀kọ́ 2024 sí 2025. Ọwọ́ tẹ àwọn ọ̀rẹ́ méjì tó ń ṣòwò egbòogi olóró làkúrẹ́ nípínlẹ̀ Ondo. Ọwọ́ àwọn òṣìṣẹ́ sífù dífẹ́ǹsì ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo ti tẹ àwọn afurasí méjì kan tí wọ́n fẹ̀sùn kàn pé wọ́n ń ṣòwò oògùn olóró nílùú Àkúrẹ́ nípínlẹ̀ Ondo. Chukwudi Victor, ọmọ bíbí ìpínlẹ̀ Enugu, Àti èkejì rẹ̀ Tìmílẹ́yìn Abel, ọmọ Èkìtì lọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbọ̀ Civil Defence ti tẹ̀ nítòsí ilé ìtura Benue lágbègbè Ṣàṣà Ọba-Ilé níjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́. Nínú àtẹ̀jáde kan tí alūkkóró Civil Defence tìpínlẹ̀ Ondo, Ọ̀gbẹ́ni Daniel Aidamenbor fi ṣọwọ́ sí àwọn oníròyìn lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ kẹsàn-án oṣù keje ọdún 2024 tí a wà yìí ló ti ṣàlàyé pé iṣẹ́ tí Chukwudi àti ẹnì kejì rẹ̀ yàn láàyò ní pínpín àti títa oríṣiríṣiì oògùn olóró fáwọn oníbàárà wọn nílùú Àkúrẹ́ àti agbègbè rẹ̀. Aidamebo tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ pé Zone A, Gloryland làkúrẹ́ ní Chukwudi ń gbé nígbà tí Tìmílẹ́yìn ń gbé lójúlé 24 nínú ọjà Ṣàṣà nílùú Àkúrẹ́. Yàtọ̀ sí ọ̀kan-ò-jọ̀kan oògùn olóró tí wọ́n bá níkàáwọ́ wọn, àwọn afurasí méjèèjì jẹ́wọ́ wípé àwọn ń ṣòwò egbòogi olóró pẹ̀lú. Ó fi kún un pé ìgbésẹ̀ láti fi àwọn afurasí ọ̀hún ṣọwọ́ sọ́dọ̀ àjọ tó ń gbógun ti oògùn olóró ń lọ lọ́wọ́ lẹ́yìn tí ìwádìí bá ti parí lórí ọ̀rọ̀ wọn. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti buwọ́ lu àbádòfin owó òṣìṣẹ́ tó kéré jù lọ. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti fọwọ́ sí ẹgbẹ̀rún lọ́nà 70 náírà gẹ́gẹ́ bíi owó oṣù òṣìṣẹ́ tó kéré jù lọ lórílẹ̀-èdè Nàìjíríà. Ó sì tún ṣèlérí láti máa yiri òfin náà wò lọ́dún mẹ́ta mẹ́ta. Adarí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ àti àjọ àwọn oníṣòwò wọ́n wà ní ilégbèé ààrẹ làbújá níbi tí wọ́n ti ń ṣe ìpàdé pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde láti ẹnu Báyọ̀ Ọ̀nànúgà, ẹni tó jẹ́ olùbádámọ̀ràn pàtàkì fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó sọ pé ààrẹ ti ṣèlérí láti sa gbogbo ipá lórí àti ṣe ìrànlọ́wọ́ tó yẹ fún àwọn iléeṣẹ́ aládàáni àti tìjọba láti san owó oṣù ọ̀hún. Ààrẹ kéde ìpinnu rẹ̀ nínú ìpàdé tó wáyé láàrin àwọn àjọ NLC àti TUC ní Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 18 oṣù keje ọdún 2024 tí a wà yìí nílùú Àbújá. Èyí jẹ́ ìpàdé kejì irú ẹ̀ láàrin ọjọ́ 7. Olórí ẹgbẹ́ òṣìṣẹ́ gbóríyìn fún Ààrẹ Tinubu fún ipa ribiribi tó kó gẹ́gẹ́ bíi bàbá, gẹ́gẹ́ bí ààrẹ ti ṣèlérí láti sa gbogbo ipá wọn lórí ohun tí àwọn ilé ẹ̀kọ́ gíga ń béèrè pẹ̀lú fún sísan owó àjẹ́lẹ̀ owó oṣù mẹ́rin. Èmi Comfort Abídolú ló ka ìròyìn fún Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV.